Otasansan Radio and TV.
Ẹ jẹ́ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune ká bẹ̀rẹ̀ ìròyìn báyìí ní ò bá dẹ́jọ́ nù o, torí tó bá ti yá àti mọ̀ bó ti yá náà nù, kò ṣeré ní Moscow. Ẹni tí í ṣe alákòóso fún ètò ìnáwó ààtò àti ti ètò ìṣúná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Zainab Ahmed, òun náà ló mà ti sọ̀rọ̀ tó ń ti akẹgbẹ́ rẹ̀ tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ epo rọ̀bì Timipre Sylva wípé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ò kánjú lórí yíyọ owó ìrànwọ́ kúrò nínú epo rọ̀bì. Wọ́n ṣe é lálàyé wípé ṣe é rí i, owó òun ti wà nínú àbá ètò ìṣúná fún ọdún 2022 tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, pàápàá jùlọ fún àwọn tí wọ́n jẹ́ alágbàtà èyí tí ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ti yà sọ́tọ̀. Lọ́jọ́ ajé Monday ni wọ́n sì láǹfààní láti yọjú ọ̀rọ̀ yìí síta o, lásìkò tí ẹni tí ṣe ààrẹ fún ilé ìgbìmọ̀ asòfin ilẹ̀ wa, Dókítà Ahmad Lawan, tó ń láǹfààní láti máa pè wọ́n pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n sì ń tàkòtò ìbéèrè ṣọwọ́ sí àwọn mínísítà méjèèjì yìí. Wọ́n ní nígbà tí wọ́n ó sọ̀rọ̀, wọ́n ní ẹ̀wù ẹgbọ́ o, ṣe rí ọ̀rọ̀ owó ayọ̀wó epo rọ̀bì, ayọ̀wó owó ìrànwọ́ kúrò nínú owó epo rọ̀bì ní orílẹ̀-èdè wa Nàìjíríà, eléyìí tí àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní gbàgbá bí ẹni gbàgbọ́ ọtí. Wọ́n nífẹ̀ẹ́ ẹ̀kọ́ tẹ́lẹ̀ nínú àbá ètò ìṣúná fún ọdún 2022 náà ló wà. Wọ́n ní kinní ọ̀hún yóò sì ṣiṣẹ́ wọ ìparí oṣù kẹfà nínú ọdún 2022 tá a wà nínú rẹ̀ yìí. Wọ́n ní ìgbésẹ̀ míì yóò wá wáyé bẹ̀rẹ̀ láti inú oṣù keje ọdún 2022 tá a wà nínú rẹ̀ yìí o. Wọ́n ní torí pé àwọn ti jókòó ètò àpérò pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn gbọ̀ngbọ̀ngbọ̀n àti ibi tí nǹkan gbédé dúró ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n náà wá rí i pé bí wọ́n bá yọ owó ìrànwọ́ kúrò lórí epo rọ̀bì lásìkò tá a wà yá, ìnira gbáà ni yóò tún wá mú un kí ìṣẹ́ àtòṣì kó tún lé kéńkà ní orílẹ̀-èdè wa Nàìjíríà o, yóò wá mú kí nǹkan nira fún ìgbé ayé àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Wọ́n ní ẹsẹ̀ yìí ń lé ní. Wọ́n ní ìkejì, bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe gbọ́yìn, ààrẹ Muhammadu Buhari, ààrẹ ní irú yíyọ owó ìrànwọ́ òkú ni ẹ̀ ń gbé káàkiri, pé inú ààrẹ ò dùn nígbà tí ààrẹ kọ́kọ́ ń gbọ́ bírú àbáhùn. Ààrẹ ní ẹ má dọ̀rú ẹ̀ wò ní àṣà o, ẹ má dọ̀rú rẹ̀ wò ní àṣà o. Wọ́n nígbà tí àwọn náà wá láǹfààní láti jókòó tí àwọn foríkorí fikùnlukùn pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó gbẹ́rù, làwọn á rí i pé ẹ wò ó, kíní ọ̀hún kó ti wà nínú àbá ètò ìṣúná fún ọdún 2022 yìí, á wàá ṣe mẹ̀dọ̀ díẹ̀, torí pé nígbà tó bá dínú oṣù keje ọjọ́ 22 rẹ̀, àwọn ó tún padà sí ilé ìgbìmọ̀ asòfin ilẹ̀ wa Nàìjíríà. Àwọn wàá jọ jókòó ìtùbínùbí pẹ̀lú ilé ìgbìmọ̀ asòfin, torí lọ́dọ̀ wọn gan ni àbá àwọn gan tó wà ní tààràtà. Àwọn ni ó sì sọ ọ̀nà tí orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n gbégbà pẹ̀lú ìpàdé tí àwọn bá jọ ṣe. Wọ́n ní nígbẹ̀yìn náà ni ẹni tí ṣe ààrẹ fún ilé ìgbìmọ̀ asòfin ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn Ahmad Lawan, ó ké sí gbogbo àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ ti NLC àti TUC wípé ẹ wò ṣe é rí i, a mọ̀ wípé ẹ ti ń gbáradì o, wípé ẹ fẹ́ ṣe ìwọ́de o lójú ọ̀nà àti tako ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí o lórí yíyọ owó ìrànwọ́ kúrò nínú epo rọ̀bì. Ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀, kò yẹ ká ṣe bẹ́ẹ̀, mọ̀ da nǹkan rú. Gbogbo rẹ̀ ti ń lọ ní sẹrẹrẹ àti níwẹ̀rẹ̀rẹ̀, torí ọjọ́ 27 oṣù kìíní ọdún 2022 yìí, òun náà ni wọ́n fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà dà wípé tẹ́ ẹ̀ bá tètè tú èrò yín pa, ẹ rí gbogbo wa tá túyáyá túyàyà bóde láti bẹ̀rẹ̀ sí í ṣe ìfẹ̀hónúhàn lórí pé àní ẹ̀ gbọ́dọ̀ yọ owó ìrànwọ́ kúrò nínú epo rọ̀bì lórílẹ̀‐èdè. Ẹ má tún fi ara ní àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà bíi tí nǹkan dé dúró yìí. Àwọn èèyàn ọmọ ń kérora, ó ń ké, ó ń ta mí, ó rò mí, ẹ wá tún ní ntọ́kàn nìyí o, á yọ owó ìrànwọ́ kúrò lára epo rọ̀bì, àwọn ò ní gbà fún yín o. Bẹ́ẹ̀ bá gbé wá lódidi, àwọn ò tiẹ̀ ní gbà láàbọ̀ débi pé àwọn ò gbà lódidi lọ́wọ́ yín. Wọ́n ní gbogbo rẹ̀ náà ni Ahmad Lawan ló láǹfààní láti máa ké sí àwọn lájọ-lájọ tí wọ́n ti ní àwọn parapọ̀ láti ṣe ìwọ́de lórí àbá ilé ìtìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kọ́kọ́ fi síta níjó òní. Tẹ́ bá wá fẹ́ kà á, torí kíní ọ̀hún ó gùn gbọ̀nà gbọ̀nà gan mọ̀ ní lójú ìwé kẹta ìwé ìròyìn Nigerian Tribune eléyìí tó jáde fún tòní, torí ẹni tí í ṣe amòfin sáànù hànrán, ọ̀gbẹ́ni Fẹ́mi Fálànà, àwọn náà sọ̀rọ̀. Kí ni wọ́n sọ? Ẹ lọ rèé kà sọ́wọ́ wájú sí i nínú ìwé ìròyìn ọ̀hún.
Ok, now a bọ́ sí inú ìwé ìròyìn ti Daily Post fún tàárọ̀ tòní. Ọ̀rọ̀ lórí 2023 náà sì ni ìròyìn tó jókòó ti pọ́n sọ́dọ̀ mi. Wọ́n ní Ẹgbẹ́ ajá fún ẹ̀tọ́ àwọn mùsùlùmí kan tí ọ̀rọ̀ ẹ̀sìn Islam tó gbèrú, ìyẹn Muslim Rights Concern, MURIC, náà ni wọ́n ti sọ ògúlùtù ọ̀rọ̀ tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re tilẹ̀ Yorùbá ń bí o lórí bí wọ́n ṣe sọ̀pàkọ́lù kéésì àti ṣe àtìlẹ́yìn fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lórí èròǹgbà àti di ààrẹ ní ọdún 2023. Ẹgbẹ́ ọ̀hún náà ló wòye wípé Tinubu ni ó yẹ kí Afẹ́nifẹ́re ṣe àtìlẹ́yìn fún, nínú ìwòye wọn wípé Tinubu ti jà fitafita fún ìmúpadàbọ̀sípò ìjọba àwarawa nílẹ̀ yìí. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún MURIC yìí, ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá, iná ni ó sọ ọ̀rọ̀ ẹ̀dùn ọkàn rẹ̀ yìí, eléyìí tí yóò sì jó di mímọ̀ sọ nípa ìpinnu ti Afẹ́nifẹ́re tó jẹ́ ẹgbẹ́ kan tó ń sojú ọmọ Yorùbá. Nínú àtẹ̀jáde eléyìí tí olórí MURIC ọ̀hún fi síta tó ìjọ di mímọ̀ yìí pé olórí Afẹ́nifẹ́re, Olóyè Ayọ̀ Adébánjọ, iná ni ó jẹ́ yìí pé àwọn tí ń fara hàn nínú ìwà wọn àti ọ̀rọ̀ wọn ló ń jẹ́ ó di mímọ̀ wípé wọ́n kọ̀ láti ṣe àtìlẹ́yìn fún Tinubu látàrí bí ẹgbẹ́ ọ̀hún bí wọ́n ṣe sẹnu mọ́rẹ́, wọn ò sọ ha débi pé wọ́n ò sọ bí láti bí ọ̀sẹ̀ 2 tí aṣíwájú Tinubu ti kéde èròǹgbà rẹ̀ láti díje fún ipò ààrẹ ní ọdún 2023. Wọ́n ní yálà wọn ò ṣe tiẹ̀ ní o tàbí wọn ò ṣe tiẹ̀, wọn àti ẹ̀ sọ nǹkan kan. Ọlẹ́gbẹ̀ ń kọ̀ láti sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí yóò ṣe wí, ó ní òun nígbàgbọ́ wípé Tinubu iná ló tọ́ sí kí àwọn èèyàn kí wọ́n ṣe àtìlẹ́yìn fún un, nítorí pé ó ń kópa gidigidi láti lè jẹ́ kí ìjọba àwa ara wa kọ́ wá di tí ó padà di òun lórílẹ̀‐èdè yìí, tó sì fara rẹ̀ jìn fún àlá tó wá sí ìmúṣẹ nínú ìjọba àwa ara wa o. Nígbà tó wá ń ṣe àpèjúwe ìhà àti ìhùwàsí Afẹ́nifẹ́re gẹ́gẹ́ bí àwọn ìwà tó jẹ́ yí pé ìran kékeré lèèyàn ní tàbí aláìjẹ́ olóòótọ́ ọmọ orílẹ̀-èdè tàbí ọmọ ẹ̀yà Yorùbá rere, MURIC náà ni wọ́n sọ̀rọ̀ jáde wípé ẹ̀kọ́ kan tàbí méjì ó ń bẹ ló yẹ kí wọ́n kọ́ láti ẹ̀yà Ìgbò lọ́hùn-ún. Ó ló yẹ kí Afẹ́nifẹ́re kí wọ́n wo àwọn ẹ̀yà Ìgbò bí wọ́n ti ń ṣe, kí wọ́n sì kó ẹ̀kọ́ kan tàbí méjì lára wọn. Ó ní yàtọ̀ fún bí Afẹ́nifẹ́re tí àwọn kan sẹ́nu múrẹ́ǹtì wọn tí wọ́n lè sọ̀rọ̀ láti ṣe àtìlẹ́yìn fún Tinubu, kí wọ́n bọ́ sí ìta gbangba wọ́n sọ̀rọ̀. Ó ní ẹ̀yà ẹgbẹ́ ti ẹ̀yà Ìgbò ń tiẹ̀, Ohanaeze Ndigbo, ní a ti jẹ́ pé àwọn èèyàn méjì ti jáde láti ọ̀dọ̀ wọn, Ayim Pius Ayim àti David Umahi, tí àwọn méjèèjì àti David Umahi yìí o, tí a sì sọ yìí pé àwọn nífẹ̀ẹ́ sí àti di ààrẹ lọ́dún 2023. Wọ́n ní Ohanaeze Ndigbo sì ti bọ́ ọ̀tà gbangba wípé a ọmọ ẹni èsè dí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀sídìí ọmọ ẹlòmíì ò bókùrà wọ̀ kan ní ojú ọ̀run títí yín láàṣẹ ẹni tí wọ́n bá sà ti múnú ẹ̀yìn méjèèjì ni. Kódà bẹ́ẹ̀ Ohanaeze Ndigbo ní pé àwọn ṣetán àti ṣe àtìlẹ́yìn fún wọn o pẹ̀lú owó tó tó bílíọ̀nù 10 náírà. Wọ́n ní ẹ̀yin náà wá wo nǹkan báyìí, ṣùgbọ́n Afẹ́nifẹ́re ń tiẹ̀, àwọn ò sọ, wọn ò sọ̀rọ̀, wọn à ṣe nǹkan kan. Ó wá pe Afẹ́nifẹ́re láti jẹ́ kí wọ́n tún tún èròǹgbà wọn pa o, kí wọ́n sì rí i pé wọ́n pọ́n in tó ní í ṣe pẹ̀lú ẹnu òṣèlú wọn dáadáa, nítorí ọ̀rọ̀ Yorùbá àti òwe kan iná lọ sọ yìí pé bẹ́ẹ̀ nìkan bá ṣe dáadáa, ó yẹ kí bí awo bá kì fún ni, ó yẹ ká kì fún awo ni. Nítorí náà kí Afẹ́nifẹ́re kí wọ́n yà tètè wá rí i pé àwọn náà bọ̀ síta gbangba báyìí, yálà wọn ò ṣe àtìlẹ́yìn ni o tàbí wọn ò dágun láwọn sọ yìí pé àwọn ò ṣe nǹkan kan ni o, dípò kí wọ́n wá wà ní orí ọwọ́ adáwà dàdáwà kì lórí ọwọ́ ara wa. Ẹ wá nǹkan sọ, ẹ jẹ́ á mọ̀ bóyá ẹ ṣàtìlẹ́yìn fún Tinubu àbẹ́ni ṣàtìlẹ́yìn.
Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube.